Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàárọ̀ sà níbi tó jẹ́ àárọ̀, ẹ káàsán níbi tó jọ̀sán, ẹ káalẹ́ níbi tó jẹ́ alẹ́. Ẹ jẹ́ máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ojúlówó, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin tó jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá ti ń sọ̀rọ̀ ẹ ò máa lè ṣe kẹ́ ẹ máa tẹ̀lé wa, ẹ yóò máa rò pé kí la tún lọ wú jáde lọ́tẹ̀ yìí. Bí mo ṣe rí, mo rí pé ọ̀rọ̀ àṣírí gbà ni, mo dẹ̀ rí pé ọ̀rọ̀ ńlá ló wà ń bẹ̀. Ọ̀rọ̀ ńlá tó wá wà ń bẹ̀, ó kọ́kọ́ ní àwọn àlàyé kan lọ́wọ́ wájú. Òun náà ní lórí ọ̀rọ̀ wòlíì kan tó ń pè ní Àjànàkú nígbà kan. Gbogbo ilẹ̀ mọ̀ Prophet Àjànàkú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò bá dẹ̀ mọ ẹni tó ń pè ní pastor tàbí Prophet Àjànàkú, wọ́n máa réèyàn sọ fún wọn pé wòlíì kan tí ń bẹ lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé ó kú ní nǹkan bíi bẹ́ẹ̀ bí ọdún 10 sẹ́yìn, onítọ̀hún ló ń jẹ́ wòlíì Àjànàkú. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn sọ nípa Àjànàkú àti Tọ́pẹ́ Àlàbí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn gbé jáde lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí. Ìgbà kan náà ni wọ́n fẹ́ra wọn ni, àwọn kan ní ọ̀dọ̀ Àjànàkú ló ti gbàgbára. Ìgbà míì tí Tọ́pẹ́ Àlàbí bá ń kọrin, àwọn á sọ pé Ọlọ́run Àjànàkú, Ọlọ́run Àjànàkú. Ara àwọn èèyàn tó sọ pé Tọ́pẹ́ ń pe Àjànàkú lọ́lọ́run, ara àwọn èèyàn tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa gbogbo orú nǹkan báyìí. Ṣé wá rí kókó nǹkan kan ni mo fẹ́ play fún yín lórí ọ̀rọ̀ yẹn, tí mo dẹ̀ fẹ́ fi tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́yìn èèyàn ń béèrè lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí, àti pé kí ni àṣírí tó ń bẹ ńbẹ̀ gan láàrin Tọ́pẹ́ Àlàbí àti Àjànàkú. Kí ni ariwo Tọ́pẹ́ Àlàbí lórí ọ̀rọ̀ ọlọ́run Àjànàkú? Kí ló fà á tí Tọ́pẹ́ Àlàbí ò fi sọ̀rọ̀ sí ìyàwó tí Àjànàkú fi lẹ̀? Gbogbo pẹrẹpẹrẹ ọ̀rọ̀ yẹn òun lè máa gbọ́ ò, torí pé ẹni tó jẹ́ ìyàwó Prophet Àjànàkú yẹn, àwọn náà sọ̀rọ̀ tí wọ́n sì ń sọ pé àǹtí Tọ́pẹ́ títí di àsìkò báyìí látìgbà tí ọkọ òun ti kú, ó ní Tọ́pẹ́ Àlàbí ò sọ̀rọ̀ sóhun, ó ní dádì gan ò lé wọn gbà yẹn, ṣùgbọ́n àǹtí Tọ́pẹ́ ni ara wọn kọ òótọ́rọ̀. Irú òótọ́rọ̀ wo lára wọn wá kọ̀, àti pé kí ni àṣírí tí ó ń bẹ láàrin bí Tọ́pẹ́ Àlàbí ṣe gbá agbára tó fi di ẹni tí gbogbo èèyàn mọ̀ káàkiri àgbáńlá ayé. Àjànàkú sọ nínú ìwàásù kan inú eléyìí tó jẹ́ pé a máa play fún yín tá a sì máa jẹ́ kẹ́ ẹ láǹfààní àti gbọ́. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ìròyìn wa ń bẹ lọ́wọ́ wájú tí màá sáré kà fún yín kó tó di pé màá play voice ìyàwó Àjànàkú fún yín àti ọ̀rọ̀ tí Àjànàkú sọ lẹ̀ kó tó di pé ó kú. Wọ́n fi ẹ̀sùn kan àwọn ọkùnrin tó na obìnrin yìí dójú ikú tí wọ́n tún ju òkú rẹ̀ sí inú odò adágún ilé ìtura. Ìròyìn ti jáde lẹ́yìn ikú arábìnrin kan tó lọ sí ilé ijó ilé ìtura kan, èyí tó sì ti mú ìjọba gbé ilé ìtura náà tì pa ní ìpínlẹ̀ Anambra. Ìjọba gbé àgádágodo ti gbogbo ilẹ̀kùn ilé ìtura Cosmila Hotel and Suites ní ìlú Awka ní ìpínlẹ̀ Anambra lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kan àwọn ọkùnrin kan pé wọ́n lu obìnrin kan Chinyere Auda títí tó fi kú pẹ̀lú ìrànlọ́wọ́ mọ́níjà ilé ìtura náà. Ìròyìn tó ń fo ògiri tó sì ń fo ìgànnà káàkiri àmọ́ tí a kò tí ì lè fi ìdí rẹ̀ múlẹ̀ ni pé Chinyere Auda tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Chisi tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ náà, ó kàgbákò ikú tirẹ̀ lálẹ́ ọjọ́ tí àwọn ọkùnrin tí wọ́n nà án tí wọ́n lù ú ní àlùbami lẹ́yìn èyí tí wọ́n rí òkú rẹ̀. Bákan náà ni ìròyìn tún ní olùdarí ilé ijó náà kò jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbà sílẹ̀, dípò kí wọ́n ṣe èyí, ńṣe ni wọ́n pa iná láti jẹ́ kí lílù tí wọ́n ń lù kó tẹ̀síwájú àti pé kí wọ́n ráàyè lù ní àlùbami dáadáa. Lẹ́yìn rẹ̀ ni wọ́n lọ ju òkú rẹ̀ sínú adágún omi swimming pool tó wà nínú ilé ìtura yìí náà bákan náà, èyí tí wọ́n pa tí wọ́n sì ti ti pa fún ọjọ́ pípẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Làwọn èèyàn wá béèrè pé irúfẹ́ ẹ̀ṣẹ̀ wo gan ni Chinyere ṣẹ̀ tó fa nǹkan tí wọ́n fi lù pa ní ilé ijó tá à ń sọ yìí. Àmọ́ akọ̀ròyìn àwọn BBC tó lọ síbẹ̀ wọ́n ní níbi tí ìṣẹ̀lẹ̀ ikú arábìnrin Chinyere ti ṣẹlẹ̀ ní àárọ̀ ọjọ́ ìṣẹ́gun tó kọjá, ṣùgbọ́n wọn kò jẹ́ kó wọlé sínú ọgbà náà láti ṣe iṣẹ́ rẹ̀. Títí di àkókò yìí kò tí ì yé ẹnikẹ́ni ohun tó jẹ́ ẹ̀ṣẹ̀ Chinyere ní pàtó.
Èyí tó mú kí àwọn ọkùnrin náà kan rò pé ó yẹ kí àwọn dá sẹ̀ríà fún un. Bákan náà, kò yé ìdí tí mọ́níjà ilé ìtura náà tó fi pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò aláyàgbàǹgbà láti dúró máa wòran bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ń ṣẹlẹ̀. Ẹ̀wẹ̀, kọmíṣánná fún ètò ìgbafẹ́ ní ìpínlẹ̀ Anambra, Don Onyenji, tó pàṣẹ pé kí wọ́n ti ilé ìtura náà pa, ó sọ pé ìṣẹ̀lẹ̀ yìí ó bà òun nínú jẹ́ gidi gan ni o. Ó ní títí tí àwọn ọlọ́pàá wọn fi parí ìwádìí wọn, wọn ò ní lè ṣí ilé ìtura yẹn, yóò sì wà ní títì pa ni. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, àwọn náà ní àwọn tí ń tan iná wá ohun tó ṣokùnfà ikú arábìnrin náà, àti pé à ń fẹ́ mọ kí ni nǹkan tí ó pa òun àti àwọn èèyàn pọ̀ tó fi di nǹkan tí wọ́n lù pa. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Tochukwu Ikenga, ó sọ fún iléeṣẹ́ ìròyìn BBC tó jẹ́ ti Igbo lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ pé àwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà o, lóòótọ́ ni a gbọ́ nípa rẹ̀, a sì ń ṣe ìwádìí rẹ̀, à ń ṣe lọ́wọ́. Ìyẹn dàbí ìròyìn kan tá a rí gbámú ní ọwọ́ wájú. Ìjọba àpapọ̀ yóò pín ajílẹ̀, oúnjẹ oníhóró àti ọkọ̀ akérò tó ń lo gáàsì láti dín ìnira aráàlú kù. Kashim Shettima òun ló sọ bẹ́ẹ̀. Òun ni ìròyìn bá sọ pé ọ̀rọ̀ yìí ló jáde lẹ́yìn tí àwọn aráàlú bẹ̀rẹ̀ sí ní kérora èlé gọbọi eléyìí tó gorí epo. Òun ní gbákejì ààrẹ òun ló fi sọ bẹ́ẹ̀. Alukoro fún ìgbìmọ̀ elétò ìdájọ́ nílẹ̀ wa NJC, Sọjí Oyè, ó ti sọ̀rọ̀ síta o lórí ìròyìn kan tó ní adájọ́ Moses Bọ́lọ́kú Rọ́mọ̀ Ugo ipe ó ti kọ̀wé fipò sílẹ̀ nínú ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò ààrẹ. Ṣé lóòótọ́ ni adájọ́ tó ń gbọ́ awuyewuye ìbò ààrẹ, ṣé lóòótọ́ ni pé ó kọ ìwé fipò sílẹ̀? Òun ni ìròyìn náà béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ìròyìn kan ló ti gba orí ayélujára wípé adájọ́ Bolokromo Moses tó wà nínú ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye lórí ètò ìdìbò ààrẹ, wọ́n ní ó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú APC dúnkokò mọ́. Iléeṣẹ́ ìròyìn kan ló gbé ìròyìn náà sórí ayélujára àti lójú òpó Twitter rẹ̀. Lẹ́yìn tí iléeṣẹ́ ìròyìn náà gbé ìròyìn náà jáde, àwọn ẹ̀ka ayélujára mìíràn bẹ̀rẹ̀ sí ní máa pín ìròyìn náà káàkiri. Ìròyìn òfegè ni pé adájọ́ Ugo kọ̀wé fipò sílẹ̀ o, NJC àwọn náà sọ bẹ́ẹ̀. Alukoro fún ẹ̀ka ìdájọ́ NJC, Sọjí Oyè, ó ti sọ pé irọ́ ni pé onídàájọ́ Moses Ugo kọ̀wé fipò sílẹ̀ nínú ìgbìmọ̀ adájọ́. Oyè ó ní irọ́ tó jìnnà sí òótọ́ òun ní ìròyìn náà, tó sì rọ àwọn èèyàn pé àwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà láti yàgò fún pínpín ìròyìn náà káàkiri, nítorí wọ́n fẹ́ fi dá wàhálà sílẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó tẹ̀síwájú wípé láìpẹ́ ìdájọ́ tó ń gbọ́ awuyewuye lórí ìgbẹ́jọ́ ètò ìbò ààrẹ yóò fi àtẹ̀jáde síta fún àwọn akọ̀ròyìn. Ta ni adájọ́ Moses Ugo? Adájọ́ Moses Ugo jẹ́ ọ̀kan lára ìgbìmọ̀ ẹni márùn-ún tó ń gbọ́ ẹjọ́ lórí awuyewuye ìbò tó gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé. Ugo ni adájọ́ àgbà fún ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ìpínlẹ̀ Kano. Adájọ́ ẹni ọdún 67 ló wá láti ìjọba ìbílẹ̀ Kolokuma nípínlẹ̀ Bayelsa. Bákan náà ni òun ló kéré jù lára àwọn adájọ́ tó wà nínú ìgbìmọ̀ náà. Ó ti jẹ́ adájọ́ àgbà fún ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìpínlẹ̀ Bayelsa. Ugo parí ẹ̀kọ́ rẹ̀ ní fásitì Calabar tí wọ́n sì pé wọ báà ní ọdún 1990. Ó lọ ilé ẹ̀kọ́ àwọn agbẹjọ́rò ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó lọ́dún 1989 sí 1990. Adájọ́ mélòó ló ń gbé awuyewuye lórí ìbò eléyìí tó súyọ lórí ìbò tó gbé Tinubu wọlé? Ní ìròyìn bá sọ pé adájọ́ márùn-ún ló ń ṣe ìṣàkóso ìgbẹ́jọ́ lórí ìbò tó tako Bọ́lá Tinubu bó ṣe di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn adájọ́ náà rí Haruna Simon Samani, Justice Stephen Ada, Justice Mistura Bọ́lájí Yusuf, Justice Bolokromo Moses Ugo, Justice Abba Bello Mohammed. Àwọn adájọ́ yìí ló nídìí oṣù kẹsàn-án láti kéde ìdájọ́ wọn síta. Ẹ fi ṣìnkún òfin mú àwọn tó ń gbé ìròyìn òfegè kiri, Báyọ̀ Ọ̀nànúgà ló sọ bẹ́ẹ̀. Bákan náà òun ni ìròyìn kan tó jáde tó jẹ́ pé ẹni tó jẹ́ alukoro fún ìpolongo ìbò fún Tinubu Shettima nínú ètò ìbò ààrẹ lọ́dún 2023, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ó ti rọ iléeṣẹ́ ọlọ́pàá Láti fi ṣìnkún òfin mú gbogbo àwọn èèyàn tó ń gbé ìròyìn òfegè kiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nànúgà sọ eléyìí lórí òpó ayélujára rẹ̀, tó sì ní ọmọ Nàìjíríà ló ń kọminú lórí àwọn èèyàn kan bí wọ́n ṣe ń gbé ìròyìn òfegè kiri. Ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn kéde láìpẹ́ wípé ìròyìn òfegè ní ìròyìn méjì kan tó gba orí ayélujára o, èyí tó fẹ́ ṣe àkóbá fún ẹ̀ka ìgbẹ́jọ́ náà nítorí òṣèlú. Iléeṣẹ́ ọlọ́pàá ní láti dìde sí iṣẹ́ wọn. A ní òfin lórílẹ̀‐èdè Nàìjíríà tó tako ìròyìn òfegè, kí ọlọ́pàá gbé ìgbésẹ̀ tàbí kí nǹkan bàjẹ́ lọ́wọ́ ìròyìn òfegè. Ẹ̀yin yẹn wa, àwọn ìròyìn tí mo lọ́wọ́ lọ́wọ́ wájú òun náà mo ti kà fún yín yẹn. Ẹ wá jẹ́ ká lọ sí abala ọ̀rọ̀ tá a gbé wá gangan. Kí ni ìyàwó Prophet Àjànàkú sọ? Báwo ni Tọ́pẹ́ Àlàbí ṣe di ẹni tí gbogbo ìlú mọ̀ká? Prophet Àjànàkú sọ ní wàásù rẹ̀ kan tó ṣe kàn kó tó dípò dágbére fáyé pé Tọ́pẹ́ Àlàbí o, ọ̀nà tó gbà di ẹni tí gbogbo àgbáyé fi mọ̀. Prophet Àjànàkú wọ́n sọ nínú ìwàásù. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ikú Àjànàkú? Ìyàwó Àjànàkú náà ṣàlàyé. Ẹ jẹ́ àjọgbọ́ díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ jẹ́ àgbọ́ díẹ̀ ńbẹ̀.
Ọdún daddy ò bá ọjà gbogbo ayẹ pàǹtọ́pẹ́ ló ń sá sẹ́yìn nítorí pé ara wọn kọ ìbáwí tí daddy fún wọn gbà yẹn, so àwọn ló ń sá sẹ́yìn díẹ̀ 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 díẹ̀. So gbàyẹn tó dẹ̀ sínú Olúwa, àǹtí Tọ́pẹ́ tó èmi ò ní personal number wọn, daddy number wọn, number daddy àwọn daddy ló máa so ọ pè mí di bí mo yẹn sọ̀rọ̀ yìí. Àǹtí Tọ́pẹ́ pè mí pé ẹ̀kọ́ rẹ̀ yan o, at least àwọn daddy jọ wà for like, if I'm not mistaken, I think 12 years or 11 years.
Ọjọ́ kan báyìí ló náà pàdé mi. Àǹkó lòun àtọkọ rẹ̀ wọ̀ lórí ọ̀kadà. Ọkàn bílẹ̀rẹ̀ náà ni.
I just asked her.
Mo ní kí lọ fẹ́.
I said, what do you want?
Torí pé ò lè béèrè kọjá ní tí Ọlọ́run mi ní.
Because you can't ask beyond what my God has.
Ọkọ wípé mọ́tò.
The husband said, car.
Ìyàwó wípé ilé.
The wife said, house.
Mo ní ẹ má jiyàn.
I said, don't argue.
Mo fún yín lọ́gbọ̀n ìṣẹ́jú.
I give you 30 minutes.
Ẹ lọ jókòó.
Go and sit down.
Ẹ̀rù ń tẹ́ fẹ́.
Think very well what you want.
Ẹ wá sọ fún mi.
And come and tell me.
Bàtà sọ.
When they taught me,
Ó lóun fẹ́ máa kọrin káàkiri ayé.
she said she wants to be singing all across the nations.
Ó lóun sì fẹ́ káwọn èèyàn máa ń.
She said she wants to be known by all.
Fẹ́ máa kọrin Jésù.
She wants to be singing gospel songs.
Mo ní is that all?
Mo ní ṣé gbogbo ẹ̀ náà nìyẹn.
Mo ní láti ìsìn lọ.
I said from now on.
Mo ní ó bì sí ó sì ní ráàyè tara rẹ̀.
That you will be so much busy that you don't have time for yourself.
Láti ọdún 11.
Ever since the 11 years.
Bó o ṣe lẹ́nu ẹ̀sìn ò lè bá Tọ́pẹ́.
If you get home now, you won't meet Tope at home.
Bì sí kò ráàyè tara rẹ̀.
She has been so busy that she never has time for herself.
Ẹ wá ní kẹ́ ẹ má máa ríru èèyàn bẹ́ẹ̀ kọ́ má máa ẹ mọ̀ pé yálẹ̀ mọ̀ pé ó tún lámùmọ́ra ni ó yẹ kó máa ṣe bí ẹni pé nǹkan kọlù ni. Ó lè ti máa gbọ́ kí Tọ́pẹ́ máa sọ pé Ọlọ́run àjànàkú, Ọlọ́run àjànàkú òní ń dákọ, èmi kọ́ ní ń dákọ. Ọlọ́run tí mò ń pè tí ń fàánú dá mi lóhùn òní ń pè, kì í ṣe èmi gangan ní ń pè lọ́lọ́run o.
Èyí ni ọ̀rọ̀ tí a sọ pé a fẹ́ ṣàlàyé. Mẹ́ta lọ̀rọ̀ yẹn pín sí. Àkọ́kọ́ ni pé ìyàwó Prophet Àjànàkú fi ẹ̀sùn kan Tọ́pẹ́ Àlàbí pé látìgbà tí Àjànàkú ti kú ti sìn onítọ́pẹ́ Àlàbí ò pé ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ̀kejì ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ ńgbà kan pé Tọ́pẹ́ Àlàbí sọ Àjànàkú di Ọlọ́run, ipò tí wàá sọ di Ọlọ́run, ó fọ Ọlọ́run sílẹ̀ kò pè mọ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ Ọlọ́run Àjànàkú tó máa ń pè òun lẹ gbọ́ tí Àjànàkú fẹnu ara ẹ̀ sọ́nù ìwàásù tó ṣe kàn wípé tẹ bá gbọ́ tí Tọ́pẹ́ ń pariwo Ọlọ́run Àjànàkú nígbà yẹn, Ọlọ́run tó rán òun níṣẹ́ òun ló ń pariwo. Eléyìí tó wá kẹ́yìn bẹ́ẹ̀, ẹ̀rí tí Àjànàkú sọ wípé òun pàdé Tọ́pẹ́ Àlàbí àtọkọ ẹ̀ lórí ọ̀kadà, òun dẹ̀ bí wọ́n pé kí náà fẹ́, ẹnìkan dákọ̀ mọ́tò, ẹnìkan dákọ̀ lé. Ó lóun sọ pé òun fún ọ lọ́gbọ̀n ìṣẹ́jú kan fi lọ ronú sí i, lọ́ba lóun fẹ́ máa kọrin káàkiri ayé. Àjànàkú dẹ̀ sọ pé òun lòun sọ pé láti sísìnyí lọ yóò bí sí débi pé kò ní ráyè tara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé tí olórin bá ń tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run, ètò ń bẹ láàrin wọn, májẹ̀mú tí wọ́n jọ ní, Ọlọ́run nìkan lọ́ba tó yé. Ọ̀rọ̀ Àjànàkú, Tọ́pẹ́ Àlàbí àtìyàwó ẹ̀ ìta àrígbámú ń bẹ̀ tá a tún ní àfihàn yìí nìyẹn o. Ẹ màmá ṣe gan ni fún bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ ní gbogbo ìgbà.
Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.